Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo lórí ọ̀rọ̀ VeryDarkMan ló jẹ́ ká wá kan jẹ́ ká jáde. Ẹ wo oríṣiríṣi nǹkan ló ń lọ lórí VeryDarkMan, EFCC àti GTB Bank. Ẹ wo àwọn nǹkan wo ló ṣẹlẹ̀. Ṣebí ó sọ yín pé GTB Bank ló ọ̀dà EFCC pé kó gbé VeryDarkMan sí. Àwọn èèyàn sọ yín pé àwọn ọmọ kan tí VeryDarkMan ṣe. Ẹ wo oríṣiríṣi àwọn GTB users ló ti ń sọ yín pé àwọn fẹ́ yọ owó wọn àwọn kúrò ní inú GTB, pé GTB fowó àwọn san àwọn lónìí kankan. Ẹ wo oríṣiríṣi evidence àti fídíò ló wà àti pictures ló wà tó máa play fún yín nípa nítorí kí ni gbogbo àwọn èèyàn ti jáde láti wá sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ wo oríṣiríṣi àwọn èèyàn ti jáde ọ̀tún pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀ àṣírí sílẹ̀. Ẹ wo oríṣiríṣi protest ló ń lọ ní Àbújá, ní Èkó. Ẹ wo gbogbo àwọn GTB office kankan tún wà tó yẹ pé wọ́n protest síbẹ̀. Ẹ wo tó bá dé kégbà àkọ́kọ́ ni ẹ darapọ̀ mọ́ lórí ìkànnì, ẹ like, comment, subscribe, share àwọn videos wa kí ba lè máa jẹ ìgbádùn àwọn content báyìí. Ẹ wo, ẹ má yẹ ká fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pé jù ká má fàkókò ṣòfò. Ẹ jẹ́ ká tójú abẹ́ ń kó.
I heard my brother VeryDarkMan has been arrested by EFCC like all brothers. Ross is very angry because he's a good person. And it's not just empty talking. Let me tell you how I got to know VeryDarkMan. There was a Tanzanian named Peter who took Ross and shoes, was 1 million in cash, and he tried to me. Nigeria's brothers told me to seek VDM's help. I just messaged my problem to VDM, and the next day he make a video to expose it. Later, Ross get a little money back. He was willing to help a stranger, a Chinese, without any reward. So Ross says he's a good person and impossible to have done anything illegal. So I want to say to the Nigeria government, you are a great country with land, resource, and labor. You can definitely to develop your country well. But look at the current situation. Your people are starving, and those who work don't get a good payment, and those who do business don't make a good profit. So I think you arrested VDM because he often speaks out on those public issues. You cannot solve the problem, so you choose to silence those who raise them. Isn't that shameless? Nigeria brothers, please share this video and leave your supportive comments. Tell the government that it's a democratic and a free country. It should tolerate critical voice because all Nigeria wants their country to become better and stronger. Please release VDM immediately. But I also want to tell VDM followers, please be patient and do not take extreme actions to make things worse. Wait for VDM release and the truth to come out before take action.
Good afternoon, everybody. So I want to be very, very brief. I came here today, myself and Coco P, to give VeryDarkMan food earlier on, and we asked to go back because first, they say there's a standing order stating that we can't see him or give him food until Monday. But later on, Barrister Deji was able to make some calls and we were able to go inside and bring food to him. Now, where I'm driving at is this. Everybody have been saying, come out and protest, come out and protest. Definitely, we are coming out on Monday. I'm not going to lie to you. We are coming out on Monday. I kid you not. We are coming out on Monday. And now, when we come out on Monday, I know we're going to come out in mass because Ratel no small. You believe me, Ratel no small. You understand? We talk about one of the largest fan base for Africa as of now, so we no small. We are coming out, me, myself, my family, I, Mark Vincent, I'm coming to GT Bank, Area 3 branch on Monday to withdraw my money, my small money I get with now. I'm going to withdraw my money. I'm going to make sure my family members withdraw their money. I'm going to make sure every Ratel withdraw their money from GTB Bank. We are not coming to fight you people, but we are coming out in mass, believe me. We are coming out in mass. We are not coming to play with you people. We are coming to do business on your ground. We are coming to take what is rightfully ours, which is our money. GT Bank, I don't price market when I'm not going to buy. You guys are just messed up. The guarantee, the trust, you guys don't give it to us anymore. What you guys give us is hell. You guys did the same thing to me some time ago. You guys have done this to lots of people. And the best way you can actually provide solution is for you to leak or delay VeryDarkMan in your bank for the police to come apprehend them and beat them up. Well, GT Bank, you have done well. Now, let's play your game. We are not going to do the usual protest whereby everybody will come outside the shout, because we already know how those things they end. In the end, now we'll come to suffer. They'll come to arrest people. Now we'll come go send people, they'll come spoil the protest for us. But we are not about that, man. We are now wise. You get, we have knowledge, which is our own power too now. We are going to come and we are going to withdraw our money peacefully, GT Bank. If you like, Close, oh, if you like, no close, oh. But believe me, from Monday till the end of next week, back to back withdrawal. No worry. That na business now. We don't come for now.
VeryDarkMan's arrest should be a wake-up call to anybody wey decide say e wan be Nigerians' messiah. You wan be Nigerians' black Jesus. You want to fight for the rights of Nigerians. Nigerian youths na very useless people, na very selfish people. If na better people una be, all of una for don flood all the GT Bank branches in Nigeria. They protest for VeryDarkMan. All of una for don full for all the offices of EFCC in Nigeria. They shout, "Free VeryDarkMan, oh, free VeryDarkMan, oh, he's our president, oh, free VeryDarkMan, oh." But na Black Jesus una be. Una dey una house now. They smoke una kana. They knack woman. They press una laptop. VeryDarkMan dey inside EFCC custody. They regret in life. Na bad people una be, Nigerian youths. You guys were supposed to protest that same day. Una supposed begin una protest that same day he was arrested. Una supposed begin the protest for that GT Bank immediately. All the Nigerian youths supposed assemble for all the GT Bank offices in Nigeria. They protest. "Free VeryDarkMan, oh, he's our president, oh." All of una don supposed go block all the EFCC offices in Nigeria. They protest. "Free VeryDarkMan, oh, he's the Ratel president, oh, he's our number one, oh, he's our daddy, oh, free VeryDarkMan, oh." But all of una, una dey una house. They talk nonsense on social media. Na keypad warriors una be. Nigerian youth, they very selfish. Una only care about una self. You guys do not even care about the person wey dey fight for una, VeryDarkMan. I pour spit for una face. Poor! Na wicked people una be. All of una, na only social media una dey make noise, Nigerian youth. Una no get mind, una no get liver. Na more una be. I pour una spit for face. Poor! I'm an OG. That's why I'm saying this to you.
Oh, I love you, Radio God.
And I can't keep repeating myself.
My bro, if they no poison Daki before Monday, from today till Monday, they'll kill him on Monday. Or they'll tell us one story, say something happened to VDM. He's no longer alive. Because there's no way on earth, there's no way on earth VDM will carry placard and face camera with a crime. They are currently manufacturing crime. They are currently looking for the offense that is what's going to kidnap him inside the bank. You go to kidnap a Nigerian citizen who is fighting for people inside the bank like a thief. Nobody brought any warrant to us. Their plan is to poison him and make him die silently. I will tell you why. Listen, listen, listen.
I don't understand very well Yoruba very well, but I hear the part that they say it will be safe killing the dude with poison. They should send someone that is close to him to take food to him at the prison. They mention VeryDarkMan.
All right. Thank you. No problem. Thank you.
This was a conversation somebody in Abuja heard yesterday. They were speaking Yoruba, talking about the plan yesterday. Nigerians, Nigerian, you wanna open an eye. They have caught him. This is a way to silence him. And the VDM is no longer talking to anybody. He's angry. He's angry. He doesn't want to answer lawyer. He doesn't want to anybody. So maybe not tell us now. They will kill him. They will kill him. Because they want to know what he knows. So they will kill him. I can beat my chest that he rather die than hold placard with false allegation. They go ready to kill him on Monday or poison him before Monday. That's the only way. That's the only way. And they'll kill many of us. Many of us, they'll kill many of us. They'll kill many of us in the country. As it stands now, what do you bring this kind of nonsense? You wake up, somebody goes to fight for a murder, you pass, you through GTB Bank, hold on. All of you who are duty today in the EFCC office, today, Saturday and Sunday, where I dey watch una, I dey watch all of una. I know everybody who's on duty. No worry now. You will think this is a movement. This is not one point. This is not the face of this movement. The use of now, they with the verse. Scope copy. Hello.
Seeing the video yesterday, I was seeing it. I ignored when they were typing it because that could be a setup. That could be a setup.
So later someone said the lawyer has spoken. That the lawyer said it was the Eagle team that arrested him. I don't want to mention people's name. That it was the Eagle team that arrested him. Here we call VeryDarkMan Akinrogun. The lawyer said Akinrogun has been arrested by the Eagle team. And they were pushing narrative, different types of narratives this yesterday. Some said it was inside go to back Ilé ìfowópamọ́. Some said go to back Ilé ìfowópamọ́. Go to back, go to back, go to back Ilé ìfowópamọ́. I have to take my time because we have to be very, very careful. I have to take my time. But recently, I saw a post whereby go back to school Ilé ìfowópamọ́ released a footage when Akinrogun was leaving their premises. Some said it was inside go back to school. Go to ṣé go to back ni? Ó yẹ kó ti yé yín náà. Go back to school ṣá. They said Akinrogun's face was covered. Let me tell you something. My own narrative, my narrative will be technical. My narrative will be extremely technical. My narrative, it takes someone with good IQ to understand my narrative. This is what is going on. You remember around February, I told you guys that some people came to my house around 2 a.m. I have the footage here. When I was shouting that some people came to my house around 2 a.m., nobody listening. Everybody ignored. The truth is, this lover will never back down. I'm sorry if you don't understand my own narrative. I don't care. But I surely know what I'm talking about. I've been a victim for years. God has saved me so many times. I could not walk alone. I walk around with heavy securities. And I've been saying this over and over and over and over. Nobody cared to listen because it has not happened to you. If you challenge this lover, if you are not being technical, she will set the trap and you will enter the trap. Akinrogun will learn. He's a young guy, very vibrant, but as time goes on, he will learn how to be technical. He will learn how to be technical. Thanks to my husband, has been able to manage me, has been able to set my foot on some right path. Like, no, don't do this, do this. If you do this, they may do this. Thanks to my backup warriors, I have some elites in my own group, well-educated people. Thanks to my lawyer that always guide me at times. Go this side, go this side, don't go this side. My narrative will be very, very technical. What happened to Akinrogun, we all don't know.
What happened right now to him? We all don't know. But let me tell you something. As a friend, if I see you in some settings or some group, I will back out. That was the greatest mistake Akinrogun made. Akinrogun, you are coming out soon, very soon. And I hope you will learn. You will learn. You are coming out soon. You see, since all this while, I've been on live chat, trying to express my feelings, my fear to Nigerians, but nobody cares to listen. This is it. If you could remember, Gistlover posted some list, some Agege list, some months ago. Gistlover posted some Agege list some months ago. I want you to open your brain and listen to me. I want you to listen. Gistlover posted some Agege. He mentioned their names allegedly. He listed those names. Akinrogun. And the same list Gistlover posted happens to be in a party. And the person that organized this party immediately traveled out. Akinrogun, let them face their consequence. What is your own to tell them that Egbe Eleye is looking for them? You are no more a baby. An activist is an activist. An activist needs to be technical. The moment the organizer of the Agege party traveled out, you were supposed to know that ó ti di lórílẹ̀, ó di gòbé. If you look at the Agege party, I was the first victim. They were pushing different fake narratives. And both the Yorubas and the Igbos, they were being carried away. So, Egbeleye, start picking people. Don't forget that the same people Egbeleye are picking right now, they are same people Gistlover had already shortlisted for Agege. When did you want to wake up? When did you guys want to wake up? It's a game of mind. Akinrogun, you are now telling an adult that carry his two legs. Or do you guys think we are joking here? You think we are joking? You think Lizzy Anjorin is joking? Abi, you will see me in the morning, in the evening, in the middle of the night, staging shows. You think I'm joking? You think I don't have tangible things to do with my time? I don't get it. It takes someone tó ní ọpọlọ, tó sound upstairs to know the game. Ọmọ yẹn ti rébọ́, ọmọ yẹn ti lọ jábọ́. Kí ló kún ẹ́ pẹ̀lú ẹgbẹ́ ẹlẹ́yẹ ń wáyàn? Ṣebí lójú wọn àwa ń datọ́ ni, nínú etí wọn orí wa ò pé, nínú ọpọlọ wọn àwa ò mọ nǹkan tá à ń ṣe. Àbí bá a ṣe ń kì í nílọ̀ fún yín, bá a ṣe ń sọ fún yín, àbí ọpọlọ yín ò ṣiṣẹ́? Nígbà tí wọ́n ti release orúkọ àwọn Agége, tó ti release orúkọ yẹn, Very Dark Man Gbogbo àwọn èèyàn ńláńlá tó mọ̀ ni wọ́n fẹ́ kó lose. Gbogbo àwọn èèyàn ńláńlá tó mọ̀ ni wọ́n fẹ́ kó lose. Tí wàhálà bá dẹ̀ ti dáwọ́ àti Gistlover pọ̀, you have to be technical. You have to be technical. Tíjà bá ti dáwọ́ àti Gistlover pọ̀, torí gbogbo nǹkan ni Gistlover máa ma fi wá ẹ. Ní gbogbo ọ̀nà ni Gistlover máa ma fi wá ẹ. Ọ̀rọ̀ tí ọmọ yẹn sọ, àwọn ẹgbẹ́ ẹlẹ́yẹ tiẹ̀ lè má rí ìdí mínísì rárá. Àmọ́ Gistlover ṣì wà láyé, bó tiẹ̀ ti lè jẹ́ kó ti kú. Mi ì fẹ́ sọ experience mi fún yín, mi ì fẹ́ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín, mi ò fẹ́ bà yín lẹ́rù, mi ì fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Mo rántí pé mo lọ sí party kan ní last year, party onítíátà ni. Àwọn tó súnmọ́ mi mọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Èmi ò kí ń lọ sí party onítíátà mọ́, ṣùgbọ́n ẹni yìí, ẹni tí mo pọ́nlé dáadáa ni, ẹni tó máa ń dìde fún mi ni, ẹni tó máa ń dìde fún mi ní gbogbo ìgbà ni. Party tí gbogbo yín mọ̀ ni. Mo lọ sí party ẹni yìí. Adé láti party. Ìgbà tó máa dọjọ́ kejì, tó máa dọjọ́ kẹta, àtèmi àti gbogbo àwa tá lọ party, àtàwọn tó tẹ̀lé mi lọ sí party, gbogbo wa pátápátá ni wọ́n sánmọ̀ sàbújá. Gbogbo wa pátápátá ni wọ́n sánmọ̀ sàbújá. Àwọn tó súnmọ́ mi bí iṣẹ́ ọrùn, mo sọ case yẹn fún wọn. Mo wá ń sọ fún àwọn ẹni yẹn, mo ní tó bá dijọ́ mi tán bá pèèyàn sí party, téèyàn ò bá lọ, wọn ò ní mọ nǹkan tójú wọn rí o. Ẹ ti gbàgbé pé party ni Bobrisky lọ. Ẹ ti gbàgbé set àwọn tó wà níbi tí party Bobrisky wà. Ẹ máa ń gbàgbé nǹkan, ẹ ti máa ń gbàgbé nǹkan jù, ẹ máa ń tètè gbàgbé nǹkan. So many things ni mi kì í sọ síta. So many things ni mi kì í sọ síta. Ẹ ti gbàgbé wípé party tí Bobrisky lọ, àwọn setting tó wà ń bẹ̀ tó mẹ́gbẹ́ ẹlẹ́yẹ dání, the same thing setting yẹn náà ló mú ẹgbẹ́ ẹlẹ́yẹ dání. Níjọ́ wo la fẹ́ gbọ́n ní Nàìjíríà? Mo ní níjọ́ wo lọpọlọ wa tó fẹ́ ṣiṣẹ́? Mo rántí pé mo lọ sí party yẹn, mo dé, wọ́n sọ́mọ̀ gbogbo wa pátápátá sí Àbújá. Nígbà tá a dá Àbújá, a ní láti máa fi document ìwé ẹ̀rí wa hàn tí a fi ní àṣẹ, àbí tí wọ́n fi fún wa, sorry, tó fi fún wa ní àwọn aláàbò tó ń tẹ̀lé wa kiri, fún pé gbogbo wa transport ara wa lọ Àbújá. Àwa la mọ iye tó bọ́ lápò wa, all because a lọ sí party. Irọ́, kò kì í ṣe pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹgbẹ́ ẹlẹ́yẹ. Tó bá ti tàn yín dé party tán, àbí tó bá ti rí yín ní party, ó ti ní bó ṣe máa kọ lẹ́tà fi kó bá yín. Mo ti sọ́rí náà. Ẹni tó bá ẹgbẹ́ ẹlẹ́yẹ, ẹni tó bá wùn ẹgbẹ́, tá a bá rẹ́ni tó ti ya olórí burúkú tí ò gbọ́n, tá à ń sọ pé ẹ sáfẹ́ nìyí, ẹ sáfẹ́ nìyí, tó lórí burúkú wọ́n sọ wípé àtẹnujẹ làwọn ń bá kiri. Ẹni tó bá wọn ẹgbẹ́ ẹlẹ́yẹ kan, iṣẹ́ ẹlẹ́yẹ, iṣẹ́ ẹgbẹ́ ẹlẹ́yẹ lẹgbẹ́ ẹlẹ́yẹ ń ṣe, iṣẹ́ wọn náà ń ṣe. Àmẹ́ni tó kàn tán máa gbé lọ́la, iṣẹ́ wọn náà ń ṣe. Ẹ rí pé mi ò ń lọ party, ẹ rí pé mi ò kí ń kó group jọ, mi ò ń fi international account gbowó mọ́. Mo ti close gbogbo domiciliary account mi. Àbẹ́yìn tẹ̀ ń ralẹ̀ lọ́wọ́ mi, mo fún yín ní, ṣé mo fún yín ní domiciliary account mi rí? Èrò o, tó bá fẹ́ ra nǹkan kan lọ́wọ́ mi, ṣẹ́ owó ẹ̀ sí náírà, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó ní àdírẹ́sì, kó dẹ̀ níbi tá a fẹ́ trace ẹ̀ sí. Mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ó ń ṣẹlẹ̀.
Ṣẹ̀rí táwa bá ń sọ̀rọ̀, àwọn kan máa wò pé gist lover, gist lover, gist lover. Tèmi yé mi, tí tèmi ó yé mi. Nígbà tá a dé láti patí ẹni yẹn, wọ́n máa mọ nǹkan tójú wá rí. Ọlọ́run ló ní ká ní adequate document tá a fi ń gbé àwọn èèyàn tó súnmọ́ wa jáde. Tó bá jẹ́ wípé a ní adequate document, ẹ̀wọ̀n màníyá yín ò bá wà báyìí. Ẹ̀wọ̀n owó ojú mi rí. Àwa ò ń sọ̀rọ̀ ni, àwa ò ń ṣe kí ni, àwa ò ń sọ̀rọ̀ ni. Seidat Adébáyọ̀, ojú wa ń rí mẹ́wàá, a kì í sọ̀rọ̀. Lọ́jọ́ kìíní àná tí mo sọ pọ́n wálé láago 2, tó bá jẹ́ wípé mi náà ò ní security tó dángájíá, ṣé mo mí nìkan wálé èèyàn láago 2 o. Meanwhile, ẹni tó lọ ń tì tó ń ṣe gbogbo kinní yìí, ẹni yóò tiẹ̀ mọ̀ wípé wọ́n kàn ń wẹ́ni tó máa máa bá wọn jà ní o. Ẹni yóò mọ̀ o. Aago 2 òru ni wọ́n ṣílẹ̀kùn. Kí ni ìyàtọ̀ àwọn tó pariwo olè lé Lizzy Anjorin lórí ní Tom Jones àti abracadabra tó ṣẹlẹ̀ sí Akínrọ́gùn? Kí ni ìyàtọ̀? Awíwíwí fún yín ẹlẹ́ẹ̀gbọ́, asọsọsọ fún yín ẹlẹ́ẹ̀gbà. Ṣé bẹ́ẹ̀ ti ṣàtẹnujẹ lọ síbi tẹ́ fẹ́ lọ? Kán máa ṣa ẹni tán bá fẹ́ ṣa, ẹni tán bá bá nǹkan lọ́wọ́ ẹ̀, kán ṣà wọ́n. Bí mo ṣe wà yìí, bí mo ṣe ró ni mo ṣe ró yìí. Mi ò kọwọ́ mi bọ dirty deals, mi ò kọjá àyè mi, mi ò dẹ̀ ní gbèjà èèyàn tó korí ara ẹ̀ lọ bọ wàhálà fúnra ẹ̀. That was the greatest mistake tí Akínrógun ṣe. That was the greatest mistake tí Akínrógun tó ṣe. Akínrógun, those that decide to go to any event they want, if anything happens to them, it's none of your business. Leave them. Let people go to any party they want. After the party, anything that likes, let it happen to them. Leave them. This lover can never forgive you. She has set a trap. She needed money. She need to come around as if she wants to help people. Ẹ dúnà, ṣáwọn èèyàn rò pé àwa ń ṣeré ń bí ni. Hey. VeryDarkMan, ó gbọ́dọ̀ lọ gba security. Akínrógun, you can never walk alone again. Ah. You can never walk alone again. VDM, this one that happened, thank God that is from Ẹgbẹ́ Ẹlẹ́yẹ. Be careful so that the bigger one will not happen. Tèmísàn Nation, ṣé ẹ mọ̀ pé VeryDarkMan là ń pè lákírọ̀gùn ni? Kí ló tẹ́ ẹ máa ń ṣe báyìí ná? Ẹ get mi. Wọ́n ti list orúkọ àwọn èèyàn nú ẹgbẹ́ Agége. Wọ́n dẹ̀ lọ ṣàtẹnujẹ ní patí ẹni tó bá wọn ẹgbẹ́ ẹlẹ́yẹ kan gbé. Ṣé bá a wí fún yín?
Ẹlẹ́ẹ̀gbọ́ àbí asọsọsọsọ ẹlẹ́ẹ̀gbà ẹgbẹ́ ẹlẹ́yẹ will do their work. They are doing their work. They are working for the government. You cannot fight the government. But in this case, only if VeryDarkMan tó bá jẹ́ kó ti dákẹ́, ẹni tó bá wọn ẹgbẹ́ ẹlẹ́yẹ kan gbé. Ẹgbẹ́ ẹlẹ́yẹ ń ṣiṣẹ́ fúnjọba ni. Ọjọ́ tí mo kú ti ń ṣe ti tèmi, wọn ò gbé èèyàn rí. Ẹni tó dẹ̀ ní patí tán ti bẹ̀ sí ní gbé gbogbo wọn, òun gan ti palẹ̀ mọ́ ẹrù ẹ̀. Ẹ̀yin Yorùbá tẹ́ súnmọ́ VeryDarkMan, pàápàá jùlọ ẹni tó jẹ́ bíi agbẹjọ́rò VeryDarkMan, Mr. Deji Adéyanjú, ṣé ẹ rò pé à ń potọ́ níbí báyìí ni? Abẹ́ rò pé à ń ro àròsọ níbí báyìí ni? Ṣé ẹ rò pé Lizzy Anjorin ò rí nǹkan akọ̀dédé jókòó á máa sọ̀rọ̀ ni? Tọmọ yìí bá ṣe dáadáa, ẹ̀yin ni. Tọmọ yìí bá tún ṣe dáadáa, ẹ̀yin ni. Ẹ̀yin ṣáà gbọ́ Yorùbá, ká sọ pé ọmọ yìí ò gbọ́ Yorùbá. Ṣé ẹ rò pé à ń potọ́ ni? Èèyàn ajíláàárọ̀ á ṣe ṣó, ajílọ́sàn á ṣe ṣó.